Ṣẹ́rí tí ayé bá ń yẹ, máa rọra o. Orí Mufti Ìwó yìí ni wọ́n yìí wá o.
Ẹ dákun, fídíò oṣù tẹ́ ṣe nípa Mufti Ìwó, so gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwa mùsùlùmí, 80% wa ni àfaramọ́ ti ń ṣe. Sẹ́rí fídíò tẹ́ bá fẹ́ máa ṣe lórí ẹ̀, ẹ má kó gbogbo mùsùlùmí papọ̀. Ìyẹn làwa náà fi máa láfi máa follow yín, láfi máa wà pẹ̀lú yín. So ti yín, ẹ má ṣe fídíò láti jẹ́ pé kẹ́ kó gbogbo àwa mùsùlùmí papọ̀, pé ẹ̀yin mùsùlùmí. So ti yín, nínú àwọn tí ń fẹ́ peace fún lù, inú ẹ̀ làwa wà. Ibi tèmi ń gbé, ilé tèmi ò jìnnà sí ilé Sunday Igboho. Olólùfẹ́ àwọn àfáà ni wọn, ẹni tí máa ń ṣe dáadáa ni, ẹni tí kì í fẹ́ yẹn jẹ ni, ẹni táwa náà fẹ́ ni. So ti yé, ẹni táwa náà fẹ́ dáadáa, so ẹni gbogbo àwa náà. Ṣùgbọ́n Mufti Ìwó yìí, ẹ rí i pé ní ẹnujọ́ mẹ́ta yìí, ó lọ create kan, àwọn League of Imam and Alfas kan wà tó yẹ pé bàbá wa ni wọ́n ti ń ṣe láti 1940, láti 1940 ni wọ́n ti ń ṣe, tí wọn ò sì tako àṣà Yorùbá, tí wọn ò tako gbogbo tó jẹ mọ́ Yorùbá, tó oníṣẹ̀ṣe ń ṣe tiẹ̀, àáfàá ń ṣe tiẹ̀, Kírísítẹ́nì ń ṣe tiẹ̀, tí ò sí wàhálà. Gbogbo àwọn ẹni là ń bá ṣe. So ti yé yín, tó jẹ́ pé bí wọ́n pè wọ́n, àrí Christian tó ń sponsor Ramadan lecture, so tá a takò pé ó ṣe ń sponsor. Mo rántí báyà bíi 5, báyà bíi 6 years ago àbí 7 years ago, mọ́ṣáláṣí ńlá wa lọ́jà wa tó jẹ́ Central Mosque ìlú Ìbàdàn, ẹni tó wá kùn tó ní kó renovate gbogbo ẹ̀, Christian ni. So wá àtakò wọn. Bẹ̀t Mufti Ìwó yìí, àwa náà ti wojú wò, táwa mùsùlùmí bá ń sọ̀rọ̀ lórí ẹ̀ pọ̀, ọ̀tọ̀ ni tí wọ́n ń pè pé bóyá àbí à ń gbógun tẹ̀sìn, pé àwa oníbídíà ni wá. Ẹ bá lọ máa wo gbọ́n sóò tá a fi máa takò wọn láwọn tó jáwọn èèyàn wa kọ̀ọ̀kan, èyí tí wọ́n máa lẹ̀ mọ́ wa ni pé àwọn oníbídíà ni wá, aláwo ni àwọn àfáà tó bá ti ń gbógun ti irú tí ń ṣe yẹn. Ṣùgbọ́n bẹ́ẹ̀ yẹn ṣe jáde, ó dáa púpọ̀. Bẹ̀tì tí mo fẹ́ lọ́dọ̀ yín ni pé ẹ má kó gbogbo mùsùlùmí papọ̀. Bẹ́ẹ̀ ṣe lọ sọ́dọ̀ ẹ̀ tẹ́ point ẹ̀ yẹn, ó dáa púpọ̀. So ti yín, ẹ máa fi àyàfi sí inú gbogbo ọ̀rọ̀ tó bá ti fẹ́ sọ pé àwọn mùsùlùmí kan wà tó ẹ pọ̀n gan náà faramọ́ ti ń ṣe yìí. Ẹ dákun, ó dáa bẹ́ẹ̀ ṣe ṣe o, ó dáa bẹ́ẹ̀ ṣe ṣe, ṣùgbọ́n ẹ má kó gbogbo àwa mùsùlùmí papọ̀, torí pé àwa gan, gbogbo àwa tá a jẹ́ àfa, 80% wa ni ọ̀faramọ́ ti ń ṣe. Àlọ́ lọ dá League of Imam and Alfa míì sílẹ̀, yàtọ̀ sí àwọn bàbá tó àwọn bàbá jọ̀ǹjọ̀, àwọn àgbàlagbà ní ọ̀nbẹ́ńbẹ́ o. Eléyìí wàhálà, eléyìí gan ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Tẹ́ bá máa wo social media dáadáa, tó lọ dá League of Imam and Alfa míì sílẹ̀, tó tún jẹ́ láàrin àwọn aláàfáà, tó lọ create rẹ̀ sẹ́mi pé wà burúkú nìyẹn. So ẹ bá ní ẹ fèsì ẹ ní. So ẹ àtọ́wé ọ̀rọ̀ tẹ́ sọ, inú mi dùn púpọ̀, ló jẹ́ kí n message yín. So ti ló jẹ́ kí n message yín dáadáa. So ti ẹ ṣe, so ti ìlú Yorùbá Ọlọ́run níjọ́ bàjẹ́. Ọmọ Yorùbá là wá, ọmọ Yorùbá ni wá, ni wá, ni wá tòdì kọ́. So ti gbogbo ohun tí ń ṣe yìí, kò sí tó tẹ́ wa lọ́rùn bẹ́ẹ̀ o. Sọdọ̀ ẹ̀ ní kẹ́ face, so ọ̀dọ̀ ẹ̀ ní kẹ́ face. Bẹ́ẹ̀ ṣe jáde pẹ̀lú tó ṣe yọ dáa púpọ̀, pẹ̀lú tó ṣe yẹn ó dáa, ó dáa bẹ́ẹ̀ ṣe jáde fún bẹ́ẹ̀ tẹ́ mọ́ kò gbà wá mùsùlùmí papọ̀. So ti kálí máa gbádùn ètò yìí, káwọn náà lè máa follow yín pẹ̀lú tẹ́ bá ń ṣe. Ẹ̀sìn pọ̀ sá, Ọlọ́run san ilé san dáadáa. Hello sir, ẹ wo fídíò yìí sir, ẹ wo fídíò yìí ṣé bí mo ṣe gbọ́, bí mo ṣe wo fídíò yìí tán ni mo lọ jáde fídíò yìí. Ẹ wo Dr. Suleiman Oníkíjìpá, irú tí mò ń sọ ni. Tó ti àárín ìgbà tí gbogbo ojú àwọn bàbá wa yìí dìde tí wọ́n ń takò wọn, àwọn làáfà aláwo ni wọn, láàfọ ológun ni wọn. Ẹ ti máa gbọ́n tí mò ń sọ yìí. Wọ́n láàfà aláwo ni wọ́n, wọ́n láàfọ ológun ni wọ́n. Ẹ rí pé bẹ́ẹ̀ sì sọ̀rọ̀ tán ni mo lọ wo fídíò yìí. Ẹ náà ẹ wo fídíò yìí tó wòlé ní gbogbo wọn. Ọlọ́run ṣàánú wa ni, Ọlọ́run ṣàánú wa ni. Gbogbo ijó àwọn tá a dìde dìde pé ilé ìtẹ̀sí yóò da, ọ̀tọ̀ ní orúkọ míì tí wọ́n ń pè wá. Fídíò yìí, mo gbá wọn, mo gbádùn ẹ̀, mo follow yìí. Tó ti ẹ máa fi àyàfi sí àwọn mùsùlùmí kan bẹ́ẹ̀ o tó o faramọ́ tó ṣe yẹn, ṣùgbọ́n ó jẹ́ káwọn èèyàn follow yìí dára tó jẹ́ mùsùlùmí dáadáa. Tó bẹ̀rẹ̀ Ramadan yìí, wọ́n jẹ́ pé Christian ẹ pé obìnrin gbé owó fún mi lánàá lánàá, ó ní bàbá mi wọ́n ti gbé tó jóbìnrin 100,000 fẹ́ǹtì tó ní ẹgbàá ẹ̀fọ́ fi ẹ̀fọ́ fi ra kọ́kẹ́ sí tó jẹ́ Christian fúnra mi náà bẹ́ẹ̀. Ṣé a sọ tá a mọ̀ ṣépè fún wọn ni? So bí wọ́n ṣe dá wàhálà alẹ́ sí ilẹ̀ Yorùbá nìyẹn o, bí wọ́n ṣe dá wàhálà alẹ́ sí ilẹ̀ Yorùbá nìyẹn. Ẹ wo fídíò tí mo sọ sí yín, tí mo send sí yín yẹn. Gbogbo àwọn tí ń gbógun sí wọn yìí, tí wọ́n bá ti rí pé wọ́n gbógun tàwọn, ẹlẹ́bọ ni wọ́n máa pè wọ́n. So ẹ dákun, mo gbádùn ètò yín gan sà, mo gbádùn ètò yín sà. So ti yín, ẹ tẹ́ bá ti ń lọ síbẹ̀, ẹ máa fi àyàfi sí. So inú àwọn irú wa, irú àwa yìí, ó lè máa dùn sí pé ah, yes, ọmọ Yorùbá gidi ní. So ẹ ṣe pọ̀ sà. Ẹ wo bàbá Akéwùgbà Gold, kí ló kọ́ tí wọn ò pe bàbá yẹn tán, tí wọ́n sọ fún wa pé ọ̀tọ̀ ní ẹ̀sìn, ọ̀tọ̀ ní ìjọ́mọ̀ ẹ̀yà, ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ ní ìjọ́mọ̀ ẹ̀yà. Ṣé wo Ta ni Ọlọ́run? Ìbàdàn lọ wà, Ìbàdàn lèmi náà wà. Bàbá Akéwùgbà Gold, Ìbàdàn ni wọ́n wà. Ẹ wà tọrọ ọ̀rọ̀ rẹ̀ di wàhálà gan ìgbà tó jáde ní Nílọrin, ìgbà tí wọ́n rí wọ́n dì mọ́, ìgbà tí wọ́n dì mọ́, gbogbo àwọn èèyàn burúkú náà ni wọ́n dìde. Ah, àwọn Akéwùgbà Gold 3 in 1 ní ẹlẹ́bọ ní kíní kan ní. Tẹ́ bá máa lọ wo fídíò bàbá Akéwùgbà Gold tí wọ́n máa ń ṣe, gbogbo ìgbà irun kìíní ni wọ́n máa gbógun ti pé yóò la fi ọ̀rọ̀ ẹ̀sìn sílẹ̀, Yorùbá ní wá, Yorùbá ní wá. So ariwo tí bàbá Akéwùgbà Gold máa ń pa ní gbogbo ìgbà ni oríṣiríṣi okọ ni wọ́n fún bàbá yìí, oríṣiríṣi okọ ni wọ́n fún. So Ọlọ́run san yín lẹ́san dáadáa, Ọlọ́run san yín lẹ́san dáadáa. So ẹ ṣé.
Àjọ aláàbò ní Nàìjíríà, Ṣe rí nǹkan kan ó ń bọ̀ tó dẹ̀ ti ń ṣẹlẹ̀ tẹ̀yìn intelligence wa nílẹ̀ Yorùbá tẹ́ ẹ̀ fúnra, ẹ̀yin àjọ DSS nílẹ̀ Yorùbá, ọlọ́pàá, ẹ̀yin àjọ aláàbò tó kù, ẹ ò fúnra o, ẹ ò fúnra. Wọ́n ní igi gogoro má gún mi lójú, àtòkèrè láti máa yá ń bùṣàn tẹ́ ẹ̀ bá mọ̀. Now, kọ́ọ̀rọ̀ wa máa lọ dàbí ọ̀gẹ̀dẹ̀ tó ń bàjẹ́ tá a sọ pé ó ń pọ́n. Mufti Ìwó yìí, a ní ìlò láti wọ́ọ̀ṣì ẹ̀ dáadáa. Ẹni tó ń promote tó kódà àwọn mùsùlùmí ẹgbẹ́ ẹ̀, wọn ò fẹ́ ẹ̀rọ ìwà tó ń wù níbẹ̀ yẹn. Voice ẹnìkan lẹ̀ ń wò yìí. Ṣe rí pé wọn ò fẹ́ràn ẹ̀ pẹ̀lú àwọn ìwà láabi? Tẹ́ ẹ bá gbọ́ pé àwọn àfáà kan jáde níjọ́ tí wọ́n sọ̀rọ̀ wípé kí mọ́fìtì kan, kẹ́nìkan máa jáde kó máa sọ wípé àwọn ọmọ tó tí wọ́n ń kọ́ ní kéwú kan máa kọ́ wọn bọ́n ṣe ń yìnbọn. Mọ́fìtì yìí ló sọ bẹ́ẹ̀ o, òun ló sọ bẹ́ẹ̀ o. Tẹ́ ẹ bá gbọ́ wípé wọ́n ní kí wọ́n pa ẹ ẹ kíní kan ẹ̀sìn wá, ó ní kí wọ́n pa toilet ti Ògbómọ̀ṣọ́, òun ló sọ bẹ́ẹ̀. Ẹ wá wo gbogbo ìwà láabi tí mọ́fìtì Ìwó yìí tó wù. Ṣé ká na flag orílẹ̀-èdè mìíràn ká lọ sókè? Gbogbo ìpànìyàn tó ń lọ nílẹ̀ Nàìjíríà, àti ìrí eléyìí kan báyìí tí gbogbo wọn jáde láti wá sọ̀rọ̀ lé lórí, àti ìrí eléyìí tí gbogbo wọn jáde kán wọ́n sọ pé àwọn ṣìpẹ̀ fún, àti ìrí o. Ṣùgbọ́n wọ́n lọ kógun ja Iran, gbogbo wọn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọkún. Ẹ̀ ń mọ̀ wípé àwọn people wọ́n fogun ẹ̀sìn wọ́n fi ń ja Nàìjíríà, wọ́n fogun ẹ̀sìn wọ́n fi ń da ilẹ̀ Yorùbá rú. Ẹ wo bí àárín wa, ẹ̀yin mùsùlùmí, kẹ́ lọ jókòó kẹ́ ronú wò. Ṣáàárín wa ògún tẹ́lẹ̀ ni? Mo rántí ìgbà tí mo wà nílé, tí mùsùlùmí bá ń ṣe nǹkan, wọ́n á mú aṣọ ẹgbẹ́jọdá tí wọ́n mú, wọ́n á gbé wá fún wa. Daddy mi á rà, mummy mi á rà, wọ́n á gé sọ́run àwa náà lọ́jọ́ yẹn. Àwọn pe kíní kan ní àtí bàbà tí wọ́n á rí igi mọ́lẹ̀, tí wọ́n á ṣe sórí ẹ̀, tá mú ìmọ̀ ọ̀pẹ tí wọ́n á ṣe sórí àtí bàbà la máa ń pè lọ́dọ̀ wa. Àwa la máa bá àwọn Central Mosque lárígidì Àkókó, àwa la máa bá wọn ṣe sí ibẹ̀, àwa yìí la máa bá wọn ṣe síbẹ̀ ní ìgbà yẹn. Tí chọ́ọ̀chì náà bá ṣe nǹkan, ẹ máa rí àwọn mùsùlùmí wọn, ẹ máa rí gbogbo wọn níbẹ̀ pátá. Kò sí wípé oúnjẹ kan ní má jẹ, nǹkan kan ní má ṣe, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n ijó tí ọmọ àlè bá ti wọ àárín ọmọ ọkọ, ó máa ń da ìrìn àjò wọn rú ni o. Àtijọ́ tí Yorùbá Muslim tó ti lọ gba àwọn ọmọ àlè láàyè láti wọ àárín wọn, orí gbogbo nǹkan bẹ̀ sí dàrú. Irú àwọn ọmọ àlè tá dẹ̀ ń sọ, irú wọn ni mọ́fìtì tó ń pè ní táwọn àyè, irú wọn ló wà o. Ẹ̀yin àgbáríjọpọ̀, ẹ̀yin aláàfáà nílẹ̀ Yorùbá, ẹ wá nǹkan ṣe sí màní, torí tá a bá porí ajá, á porí kòkò tá a fi ṣe o. Kó má di wípé a bẹ̀rẹ̀ sí ní, torí àwọn àfáà kọ̀ọ̀kan pè mí wípé ẹ kí n má sọ pé gbogbo mùsùlùmí mọ́, pé ṣùgbọ́n má nìyí ni. Ẹ wo League of Imam tó lòun àti àfáà tó lòun kó jọ. League of Imam, wọn làwọn bàbá wọn ló ti ń ṣe tipẹ́tipẹ́, wọn náà ní nílẹ̀ Yorùbá ọ̀rẹ́ tẹ́lẹ̀ o. Wọ́n ní ṣùgbọ́n ó lọ kó tiẹ̀ jọ, ó fẹ́ fi dá wàhálà lẹ̀, ó fẹ́ fi kọ ẹ̀yìn àwọn aláàfáà, ó fẹ́ fi kẹ ẹ̀yìn wọn síra. So ẹ̀yin aláàfáà, ẹ dìde lórí ọ̀rọ̀ má ní, kó tó dípa bẹ̀rẹ̀ sí ní wọ yín lẹ̀ túrútúrú, kó tó dípa bẹ̀rẹ̀ sí ní wọ yín lẹ̀. Ẹ dìde o. Ilẹ̀ Yorùbá ò gbọdọ̀ dàrú o. Tó bá dàrú pẹ́rẹ́, á sọ̀rọ̀ jáde pé ẹ̀yin ẹlẹ́sìn wọ̀nyí lẹ̀ ń dalẹ̀ Yorùbá rú o. Ẹ̀yin ni o. Ẹ̀yin lọ́balọ́ba wa náà, ẹ dìde lórí ọ̀rọ̀ máàní burúkú yìí. Kì í ṣe èèyàn o. Kódà ẹran oko ó better ju máàní yìí lọ. Ẹ wo àwọn lectures tó lóun ṣe, kó máa ta báyìí, kó máa ta sí àwọn èèyàn, kó máa bú àwọn èèyàn tógún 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 tógún, òun ló mú wá jáde o. A nílò láti fura sí máàní yìí o, because ó hàn gàdàgbà gàdàgbà wípé wọ́n sponsor máàní yìí ni o. Ẹ mọ̀ ìgbà tí mo ń sọ̀rọ̀ nípa pictures tó lò, àwọn pictures tó tún lọ lò wọ̀nyẹn, ẹ ti mọ̀ pé àwọn people wọ̀nyí, wọ́n ń tu àwọn iṣẹ́ kan lẹ́yìn tẹ́ ẹ̀ mọ̀ o. Wọ́n ń tu àwọn iṣẹ́ kan lẹ́yìn tẹ́ ẹ̀ mọ̀ o. Ṣé mọ̀ pé òun náà ló jáde tó ní ṣẹ̀rùbá ṣẹ̀ríyá lọ, ṣẹ̀rùbá kò sílẹ̀ Yorùbá ni, tó náà ti ń practice ẹ̀ lẹ́kọ̀ọ́, tí ò sọ bẹ̀ yẹn, tó sọ pé even though lọ́ọ̀ṣù yìí ó wà ń bẹ̀ kí wọ́n practice ẹ̀, ṣùgbọ́n àmọ́ àwọn afogunjàlú àwọn wọ̀nyí ṣẹ̀mọ̀ nílùú Ìwó yẹn nísìnyí, olúwo ọba wọn ó kúkú ti kó àwọn Fúlàní wọlé síbẹ̀. Wàhálà ẹkún ọjọ́ ọ̀la òun la fi ń ṣeré o. A tún pariwo síta báyìí. Ẹ̀yin lẹ máa sọ pé àwọn baba ńlá wa, àwọn ló kọ̀ sí ẹ̀, àwọn ni wọn ò fúnra àdẹ. Àwa náà àdẹ tuntun pariwo síta báyìí. Ẹ̀yin àjọ aláàbò wa, kẹ́ ẹ wá nǹkan ṣe sọ̀rọ̀ máa nìyí, bóyá kẹ́ ẹ máa expel ẹ̀ kúrò nílẹ̀ Yorùbá ni. Kẹ́ ẹ expel ẹ̀. Tẹ́ bá lọ fi ọwọ́ agbára mú máa ní bó ṣe wà yìí, tẹ́ bá ní interrogation mọ́ ẹ, ẹ́ rí pé àwọn àṣírí kan máa tú sí yín lọ́wọ́ o. Ìkan tèmi fẹ́ sọ nìyẹn o. Ire o.